Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀gbá la wà, a ò rebi kan. Àsìkò ìgbà tá a fẹ́ ṣe kò kárí ọ̀rọ̀ níbi tá a wà yìí tí ẹ̀ ń wò lójú fọ́nrán yìí, àbí tẹ́ tún máa wò síwájú sí i lórí fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí. Ibi la péjọ sí o níbi ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn láàrin Ìbíkúnlé Amosun, ẹni tí ó jẹ́ sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ Ògùn, àti Gọ́fúnà Dàpọ̀ Abíọ́dún, èyí tí ó ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n pé wọ́n ti gbómi pẹ́rẹ́gì kaná lásìkò yìí léyìí tó fẹ́ máa fa awuyewuye kùdìẹ̀kudiẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ní ìpàdé tí à ń wò yìí, ibẹ̀ ni àwọn lọ́balọ́ba, lóyèlóyè, àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti ṣèpàdé pẹ̀lú bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, torí pé bí sòbíà ó bá dìgbò Olúkànbẹ là ń ké sí o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun náà ó ń bẹ lẹ́ni ìrètí tá a lérò pé yóò pa wá nínú ìpàdé yìí tó sì jẹ́ gbòógì ń bẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ gbogbo òun lẹ́ẹ̀ máa wò nínú fọ́nrán yìí bí ó ti ṣe ń lọ nílùú Ẹ̀gbá. Ẹ̀gbá làwà, a ò rebi kan.
Ìlú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn la wà yìí. Ibí yìí ni gbọ̀ngàn ńlá library, ilé ìkówèésí Olúwaṣẹ́gun. Ibí yìí ni ilé ìkówèésí Olúṣẹ́gun Ọbásanjọ́ Library. Ibí sì ni ayẹyẹ pàtàkì kan tí ń lọ lọ́wọ́ lónìí. Ìpàdé ńlá ni ìpàdé yẹn, ìpàdé tí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu tí ìrètí ti wà pé yóò ṣe pẹ̀lú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti àwọn èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ni. Ohun tá a gbọ́ tó fa ìpàdé yìí ni aáwọ̀ tó ń wáyé láàrin ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Ògùn, pàápàá láàrin gómìnà tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti gómìnà àná ní ìpínlẹ̀ náà, Ìbíkúnlé Amósùn, tó jẹ́ sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú àwọn èèyàn àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn báyìí. Láti nǹkan bíi aago 10 ni àwọn èèyàn ti ń dé, ṣùgbọ́n ohun tá a gbọ́ ni pé ṣáájú kí ó tó tó àkókò yẹn pàápàá, àwọn ọba aláyé pàtàkì kan tí wọ́n ṣàṣàyàn wọn ní ilẹ̀ Yorùbá ti wà nínú ìpàdé ńlá kan nínú gbọ̀ngàn yàrá ńlá kan lókè ilé ìkówèésí yìí. Lára àwọn ọba aláyé tá a rí mọ́tò wọn ni Ọba Olúbàrà ti Ìbàrà, bákan náà sì ni Aláké ti ilẹ̀ Ẹ̀gbá àti àwọn ọba kan tí wọ́n ní wọ́n ti wà nínú ìpàdé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àìpẹ́ yìí ni gómìnà ìpínlẹ̀ Ògùn dé, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí náà, Gbénga Daniel, òun náà ti wà nínú gbọ̀ngàn yàrá ìkàwé níbi tí wọ́n ti fẹ́ ṣe ìpàdé. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Olóyè Bọ́lá Tinubu ni gbogbo àwọn èèyàn ń retí, òun ni wọ́n ń fi tìlù tìfọn dúró dè. Láìpẹ́ yìí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Gbénga Daniel wọ mọ́tò funfun kan tí wọ́n lọ pàdé Olóyè Bọ́lá Tinubu. A gbọ́ pé pápá gbalasa kan ní Òkè Mọ́sàn, ibẹ̀ ni bàálù kékeré tó gbé Olóyè Bọ́lá Tinubu, ibẹ̀ ni ó balẹ̀ sí. Àwọn gómìnà náà lọ pàdé ẹ̀ láti ṣe àyẹ́sí ẹ̀ wá sí ibi fún ìpàdé náà. Bí àwọn oníjó ṣe ń jó, bẹ́ẹ̀ ni àwọn onílù ń lù. Gbogbo wọn ń retí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bí ó bá ti dé, wọn yóò wọlé fún ìpàdé Pàtàkì tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Lẹ́yìn ìpàdé náà ni ìrètí wà pé Bọ́lá Tinubu àti Ọmọọba Dàpọ̀ Abíọ́dún yóò bá àwọn èèyàn sọ̀rọ̀. Kò tí ì sí ìdánilójú pé olóyè Ìbíkúnlé Amósùn, sẹ́nítọ̀ Ìbíkúnlé Amósùn, yóò wà níbi ìpàdé yìí. Bó tilẹ̀ yẹ pé a gbọ́ pé sẹ́nítọ̀ náà wà ní ìlú Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n kò tí ì sí ìdánilójú pé yóò bá wọn pèsè sí ìpàdé náà. Ọkọ̀ òfurufú tí ó kọjá yẹn ni ìgbàgbọ́ wà pé ó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá. Òun ni wọ́n lọ pàdé, òun náà lẹ́sìn wò lókè tó ń lọ lọ́ọ̀kan yẹn. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni ayẹyẹ àti àríyá. Bí àwọn kan ṣe wọ aṣọ pupa tí wọ́n kọ orúkọ Bọ́lá Tinubu sí, bẹ́ẹ̀ ni àwọn míì tún dá aṣọ míì tí wọ́n ní ìyẹn ní aṣọ tí Swagger, orúkọ Bọ́lá Tinubu náà ní. Ẹgbẹ́jẹgbẹ́, àwọn tí ó jẹ́ ti ẹgbẹ́ Dàpọ̀ Abíọ́dún àtàwọn tó jẹ́ ti Tinubu, wọn ni wọ́n jó tí wọ́n ń fi ìlú ṣe àyẹ́sí láti kí Aṣíwájú Bọ́lá Tinubu káàbọ̀ fún ìpàdé yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe lè retí, wámúwámú ni ẹsẹ̀ àwọn agbófinró pé síbí, ṣùgbọ́n wọn ò dá ẹnikẹ́ni láàmú. Wọ́n kàn jókòó, àwọn kan sì wà lórí ìdúró, àwọn náà ń wo bí gbogbo ètò ṣe ń lọ. Gbogbo àwọn ọlọ́pàá, àwọn oníròyìn, àwọn òṣìṣẹ́ ọba, gbogbo wọn ni wọ́n pèsè síbí fún ìpàdé pàtàkì yìí. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ míì ni wọ́n tún dé yìí ní orúkọ ìpàdé pàtàkì òní náà ni. Ẹgbẹ́ eléyìí ni wọ́n pè ní Aṣíwájú United Group 2023. So fún ètò ìpàdé pàtàkì làwọn náà torí ẹ̀ wá.
Please, can you help us talk to this crowd here? Bàbá Bísí Àkàndé ni wọ́n bọ́lẹ̀ yìí. Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà wọ́n bọ́lẹ̀ yẹn. Ilé ìyá gọ́tìmẹ̀ Ọ̀túnba Gbẹ́ngà Daniel àwọn náà lọ́wọ́ bọ́lẹ̀ yìí. Olóyè Fẹ́mi Gbàjàbíàmílà. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí nínú fídíò yẹn, olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti bọ́lẹ̀ nínú ọkọ̀ náà, ó sì ti ń wọlé lọ síbi ìpàdé. Lára àwọn tí wọ́n sọ̀kalẹ̀ nínú ọkọ̀ náà tí wọ́n jọ bọ́lẹ̀, Nuhu Ribadu, ìyẹn olùdarí fún àjọ EFCC nígbà kan. Bákan náà sì ni Andy Uba, ẹni tó díje lórúkọ ẹgbẹ́ APC fún ipò gómìnà ìpínlẹ̀ Anambra ṣùgbọ́n tí kò tó fìdí rẹmi, àti àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn tí a ti dárúkọ lẹ́ẹ̀kan bíi Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Bákan náà ni bàbá Bísí Àkàndé náà wà níbẹ̀. Gbẹ̀ngà Daniel tó ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí náà wà níbẹ̀. Tó ọ̀pọ̀ àwọn ìkọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní agbègbè gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá ni wọ́n wà níbẹ̀. Wọ́n ti wọlé, wọ́n ti wọnú gbọ̀ngàn ńlá fún ìpàdé báyìí. Wọ́n ti lọ pàdé Olóyè Ṣẹ́gun, Olóyè Olúwaṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, ẹni tí ìrètí wà pé wọ́n jọ máa ṣe ìpàdé láti forí ìkòkò sọ́ọ́dún nínú awuyewuye tó ń lọ lẹ́gbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Ògùn.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.